Ẹ̀ka lẹ́tà ẹ̀. Wọ́n máa ká bèyí bẹ́ẹ̀ kà.
Máa kà kà kà, ọmọ pé ń lọ school.
Ok, gbà.
Àti òyà òrèrè, adé ọ̀ka nǹkan.
I apologize. I will continue.
Ẹ̀bùn onírè yọ, ẹ̀bùn onírè jó ẹ̀. Ọmọ Fábíyì kò ríire. Yọ̀mí kan lẹ́kàn sí ìgboro Ẹ̀gbá. Funfun nẹ́nẹ́.
Invitation.
Funfun lákúnlé wa torí inú àwa funfun nẹ́nẹ́.
Olórin méjì làwọn akọrin. Mo ti ń wá ní ìrí ń tà.
Ibi ara bàbá gbalẹ̀ Àpẹ̀ká rẹpẹtẹ.
Yomi ò fọ́tí sí mi.
Àwẹ̀ tí ń bọ̀.
Àwẹ̀ tí ń bọ̀. Tó bọ̀ sábà mọ́ síta bá débẹ̀.
Oríire.
Section kan wà láti máa brand.
Double celebration birthday celebration Housewarming.
Lọ́bẹ̀.
Àwọn lọ́bẹ̀lì o.
Àwọn package event láti Canada.
On the 1st of May, ẹ máa bọ̀ kẹ́ wá bá wa sílé o.
Bí ẹ̀ka lẹ́tà ẹ̀. Wọ́n máa ká bèyí bẹ́ẹ̀ kà.
Máa kà kà kà, ọmọ pé ń lọ school.
Ok, gbà.
Àti òyà òrèrè, adé ọ̀ka nǹkan.
7th February 2024, Aremu Afolayan, veteran Nollywood actor. Relevant information attached. Yours faithfully, Tope Lawal Shadebelo for Lobel Entertainment. So, thank you, my brother.
Yọ̀mí ọmọ Fábíyì